Ọ̀rọ̀ Àgbàlá Gabriel àtàrábìnrin kejì tó fẹ́ wá ṣe surgery táwọn èèyàn ń donate owó fún, ó ti di ṣu atayanyan o. Ẹ pé kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin èèyàn mẹ́dàgbẹ́dàgbà, ẹ súnmọ́ bí kí n máa ń yànnà náà ẹ̀ fún yín lẹ́kùnrẹ́rẹ́ ni. Àwọn èèyàn ń donate owó ẹ fún arábìnrin yẹn pé kó fi ṣe surgery, àmọ́ nínú owó yìí, wọ́n ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ owó yẹn làgbàlá Gabriel ti fẹ́ ná tán o. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ń drag Àgbàlá Gabriel lọ́tún, wọ́n ń drag ẹ̀ lọ́sì, wọ́n ń fà á sọ́tún, wọ́n ń fà á sósì pé eléyìí ti burú jù. Àá, arábìnrin nílò ₦13 million láti fi ṣe surgery, ìwọ̀nba 6 million tẹ́ tún gbà fún arábìnrin yẹn kejì. Ó ti ń allege pé Àgbàlá Gabriel ti ná 4 million nínú owó tí wọ́n gbà fóun, bó tilẹ̀ jẹ́ pé inú account arábìnrin yẹn náà ní gbogbo owó yẹn ni wọ́n ń dá a sí. Wọ́n ń dáwó yẹn s'account Àgbàlá Gabriel arábí tí ń wò mọ́. Bóun náà ṣe wá di pé Àgbàlá Gabriel ló náwó? Ṣé ò gbàgbé òwe àwọn Yorùbá tó ní pé ibi tá ti ń tọ́jú ọlọ́kùnrùn náà la ti ń tọ́jú ara ẹni? Àmọ́ bọ́rọ̀ yẹn ṣe jẹ́ ń pàtó, màá yànnàná ẹ̀ fún yín. Ẹ dákun, dábàá, ẹ súnmọ́ bí ẹ̀yin yàn mí, ẹ bá wọn nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ máa bá ń comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ máa bó sí àsíá, ẹ máa bó kárakára, ẹ máa bó tààràtàrà, ẹ jẹ́ kó lọ fà kó rìn kó rìn dáadáa. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti ń jáde sórí internet tó ti bẹ̀rẹ̀ sí ní drag Àgbàlá Gabriel. Bẹ́ẹ̀ sì ni àwọn tó jẹ́ ọ̀tá Àgbàlá Gabriel, wọ́n pọ̀ gan-an, wọ́n pọ̀ bí omi òkun. Látìgbà tọ́rọ̀ Muyideen Àgbàlá Gabriel ti ṣẹlẹ̀ ńgbà yẹn lọ́hùn làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní tójú bọ Àgbàlá Gabriel lára. Lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń bínú wọn, wọ́n ń bínú wọn lọ́tún, wọ́n ń bínú wọn lọ́sì. Àmọ́ lórí ilé tó wà ńlẹ̀ yìí, ṣàgbàlá Gabriel jẹ̀bi ni àbí ò jẹ̀bi? Gbogbo ẹ̀ pátápátá lẹ́ẹ̀ láǹfààní láti gbọ́. Nǹkan ẹyọ kan tí mo kàn fẹ́ bẹ̀ yín sí ni pé mo fẹ́ kájọ darapọ̀ ní abala àríwísí yẹn, kẹ́ máa bá mi comment gbogbo view yín lórí ọ̀rọ̀ yìí, èròǹgbà ti yín lórí ọ̀rọ̀ yìí, kẹ́ máa bá mi fi sísàlẹ̀ fọ́nrán yìí ní comment section. Èmi náà máa wà ń bẹ̀ pẹ̀lú yín, àjọ máa bẹ̀rẹ̀ sí ní comment. Bẹ́ẹ̀ ṣe ń comment, máa ṣe máa respond sí yín. Àgbàlá Gabriel jáde o. Àmọ́ kó tó di pé mo lọ síbi ọ̀rọ̀ Àgbàlá Gabriel, arábìnrin kejì yẹn, wọ́n ló fẹ́ ṣe surgery ni, pé ó dẹ̀ need ₦13 million láti fi ṣe surgery. Ẹ rí i pé wọ́n ń ti arábìnrin yẹn lórí àkéte àìsàn tó wà ní. Gẹ́gẹ́ bí Àgbàlá Gabriel ṣe sọ, wọ́n ní ẹnìkan ló wá through ìyàwó wọn ni wọ́n fi mú lady yẹn wá sí ọ̀dọ̀ àwọn. Ẹ dẹ̀ mọ̀ pé Àgbàlá Gabriel ní grace. Lady yẹn ti lọ sí different platforms, different places láti lọ solicit fún help online, tó jẹ́ pé kò rówó gidi gbà, bíi 90,000, 50,000, bí nǹkan ní gbogbo akitiyan, gbogbo platform tó ti lọ pátápátá. But by the time tó máa wá sọ́dọ̀ Àgbàlá Gabriel, àkọ́kọ́ tágbàlá Gabriel kọ́kọ́ máa gbé lady yẹn jáde, wọ́n ní bíi 3 million to ₦4 million làwọn èèyàn ti donate sínú account girl yẹn, tó jẹ́ pé òun náà dẹ̀ ń fi ẹ̀mí ìmoore hàn pé ah, pé kìíní òun ṣiṣẹ́, pé àwọn èèyàn ń tẹ owó, wọ́n ń tẹ owó yẹn ni owó ń wọlé làlá tí ń dún gran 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 lórí fóònù. Wọ́n ní lady náà fún alára ìyẹn kejì tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn yẹn, òun ló ké sí Àgbàlá Gabriel. Àwọn team wọn tiẹ̀ ló pè, kò kí ń ṣe Àgbàlá Gabriel gangan ló pè. Oúnjẹ tí Àgbàlá Gabriel máa ń sè every Sunday, ẹ ṣáà mọ̀ pé gbogbo ọjọ́ ìsinmi báyìí làgbàlá Gabriel máa ń dáná fún gbogbo church member tí gbogbo wọn máa jẹ, tó máa mu, wẹ̀jẹ wẹ̀mú ni wọ́n ń ṣe ní church wọn every Sundays. Ṣé mi gan ò ní wọ́jọ́ kan kí n lọ church wọn báyìí, ká lọ gbẹ́nu sí àmàlà àti ọbẹ̀ gbẹ̀gìrì? Ẹ wò ó, wọ́n ní pé arábìnrin yẹn sọ pé òun fẹ́ dáwó, àmọ́ lọ́kàn arábìnrin yẹn, òun ti fojú calculate pé gbogbo expenses tí oúnjẹ tó fẹ́ sè yẹn tó máa bá lọ, kò yẹ kó ju bí 100,000 lọ. But by the time tó máa fi pé àwọn team Àgbàlá Gabriel tó bẹ̀rẹ̀ sí ń bá wọn sọ, làwọn yẹn bá ní pé gbogbo owó tó máa ná, ó lọ sí bí 840,000 o. Kò mọ bó ṣe fẹ́ yí ẹnu padà mọ́. Ó ṣàfìtìjú kárùn, ó ṣàrápálá, ó lóun máa ṣe kinní yẹn. Later, Àgbàlá Gabriel sọ pé àwọn gbọ́ sọ̀rọ̀ yẹn pé no, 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 owó tóun wá gan ò tí ì pé. Nínú 13 million, a ṣẹ̀ṣẹ̀ ré 4 million jọ ní, ó tún wá fẹ́ yọ nínú owó yẹn. Wọ́n ní ibi báyìí gangan ni wàhálà ti ṣẹlẹ̀, pé lady yẹn ṣáà insist pé no, pé òun máa ṣe kinní yẹn willingly. Ó dẹ̀ kó 840,000 yẹn, òun náà ló transfer ẹ̀ sí wọn. Kò kí n ṣe pé bóyá owó ń dé sí account Àgbàlá Gabriel àbò ń dé sápò jọ.
Account lady kejì yẹn tó wà lórí ìdùbúlẹ̀ àìsàn tó fẹ́ ṣe surgery, inú account ẹ̀ gangan làwọn èèyàn ń contribute àwọn owó yẹn ni wọ́n ń contribute ẹ̀ sí. Òun dẹ̀ ló fowó ara ẹ̀ ló dẹ̀ fi transfer owó yẹn sáwọn tó fẹ́ lọ sí àmàlà, tó fẹ́ roka, ṣe gbẹ̀gìrì, ṣe gbàsàwo. Kò tún wá tán síbẹ̀ o. Àgbàlá Gabriel ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn lọ sí hospital o, tí gẹ̀yẹ́ lọ ṣe tó lọ ṣe test ẹ̀. Wọ́n ní pé gbà táwọn dẹ̀ ti rí i pé ó ní heart of giving nínú àánú táwọn èèyàn ṣe fárábìnrin yẹn, arábìnrin yẹn náà ṣàánú jáde ńbẹ̀ fáwọn tó fẹ́ jẹun. Kò kí ń ṣàgbàlá Gabriel ló jẹ àwọn àmàlà yẹn o, ẹ má gbàgbé o. Gbogbo oúnjẹ tó ń sè yẹn, Àgbàlá Gabriel kọ́ ló jẹ́ o. Òun náà fi ṣàánú fáwọn kan náà ni, pé ẹni tó bá ń ṣàánú, dandan òun náà tún máa ráàánú gbà. Fúndìí èyí ńkọ́, Àgbàlá Gabriel wá insist pé àwọn tún máa mú lady yẹn wá sí online again, káwọn yẹn tún contribute more money fún, since tó ti rí heart of giving títí ẹ̀ náà. Ẹ dẹ̀ mọ̀ pé gẹ́gẹ́ bí wọ́n ṣe máa fi ń kọ́ wa ní church, ẹni tó bá give, give and it shall be given unto you ní Bíbélì kọ́ wa. So heart of giving ní girl yẹn náà lò, bó tilẹ̀ jẹ́ pé kò convenient fún, kò sí giving kankan náà tó máa ń convenient for anybody, gbogbo apáta la mọ̀ yẹn. But nǹkan tó wá jọ èmi lójú ni pé Àgbàlá Gabriel ní gbogbo ìgbàkúùgbà táwọn bá ti ń lọ sí hospital báyìí, pé girl yẹn ló ra epo sínú mọ́tò wọn lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀, àti mọ́tò Àgbàlá Gabriel o, àti mọ́tò àwọn crew Àgbàlá Gabriel Foundation, torí bó ṣe ń lọ tí wọ́n ń bọ̀ yẹn, nǹkan kan náà ni wọ́n máa ná. Tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ inú account Àgbàlá Gabriel ní gbogbo àwọn owó yẹn máa ń dé sí. So gbogbo àwọn expenses, àwọn cost of transportation, moving around, cost of wọ́n ra epo sí mọ́tò, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo, ibẹ̀ inú owó tó ń ṣàǹgbà náà tó ti pa náà, ẹ lè expect Àgbàlá Gabriel kó máa yọ owó lápò ara ẹ̀ láti máa fi run gbogbo àwọn expenses yẹn nígbà tí girl yẹn ń gba owó. Platform Àgbàlá Gabriel ó gbóná, ó dẹ̀ ó ń perform well ni. Kó má ti gbéyàn dé sí online báyìí, àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní send owó, because àwọn fans Àgbàlá Gabriel tó ń contribute owó yẹn, loyal fans tó dẹ̀ ready láti support anybody tágbàlá Gabriel bá ti recommend. So báwọn èèyàn ṣe ń portray kíní yẹn online báyìí, wọ́n ń wò ó bí ẹni pé Àgbàlá Gabriel ti ṣe nǹkan burúkú, wọ́n wò ó bí ẹni pé nǹkan tí ò da làgbàlá Gabriel ṣe. As a matter of fact, girl yẹn in the first place ló decide pé òun fẹ́ dáná fún gbogbo àwọn members láti jẹ, bó tilẹ̀ jẹ́ pé òun náà sì ní nǹkan tó fẹ́ ṣe níwájú. Surgery gangan ló gbé wá. Tí ò bá ṣàwá sọ́dọ̀ Àgbàlá Gabriel, gbogbo ₦6 million tí wọ́n sọ pé wọ́n dá fún, ibo ló ti fẹ́ rí? Ó ṣáà ti rìn káàkiri látijọ́ yìí tí ò sì rówó yẹn, tí ò rówó yẹn pa. So for the fact pé ó yọ owó, Àgbàlá Gabriel náà jáde, wọ́n ṣàlàyé. Màá play fọ́nrán Àgbàlá Gabriel fún yín nísìn. Wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé ok, gbogbo àwọn workers àwọn táwọn jọ ń dààmú lọ sí hospital, àwọn jọ ń padà, pé ẹnìkan tó tẹ̀lé woman yẹn wá, tó ń ti woman yẹn lórí wheelchair tó wà yẹn, ẹnì yẹn ti padà sá lọ o. Lára àwọn crew Àgbàlá Gabriel ni wọ́n ń padà ń ti woman yẹn. Tí woman yẹn bá fẹ́ yàgbẹ́, ó fẹ́ tọ̀ ni, ó fẹ́ ṣe gbá ni, ó fẹ́ ṣe gbogbo àwọn kíní yẹn náà ò easy now, it will come with a cost. Okay, now, ṣé ẹ expect Àgbàlá Gabriel kó máa tọwọ́ bàpò, kó máa yọ owó yẹn jáde lápò ara ẹ̀ láti máa fi sanwó fún gbogbo àwọn people yẹn? Things are not done that way. Ibi táwọn inú owó tó wọlé náà ló yẹ kí Àgbàlá Gabriel ti yọ àwọn expenses, àwọn cost wọn yẹn. Okay, now let's assume pé Àgbàlá Gabriel ló ń yọ cost yẹn lápò ara ẹ̀, account wo lẹ fẹ́ kó kọ̀ yẹn sí? NGO is a non-profiting organization. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ní organization yẹn, ibẹ̀ náà ni wọ́n ti máa jẹ. Bible gan sọ pé ẹni tó bá ṣe nídìí pẹpẹ náà ni ó jẹ nídìí pẹpẹ. Gbogbo àwọn churches tẹ́ ń wò yẹn, inú tithe and offering tí gbogbo wọn ń gbà náà ni wọ́n ti ń san gbogbo àwọn pastors àti expenses tí wọ́n ná. Ó fẹ́ jẹun ni, ó fẹ́ ṣe gbá ni, ó fẹ́ ṣàwo ni, ibì kan náà ṣáà ló ti máa ná. Ṣá máa sọ ipá Àgbàlá Gabriel ti ṣe nǹkan burúkú ni? Ṣó ti ṣe nǹkan tẹ́nìkan ò ṣe rí ni? After all, assistance ló render fún lady, for goodness sake. Ṣé òkan ṣe pé lady yìí gan fẹ́ ya aláìmoore, abáramóore jẹ? Ó ti rìn káàkiri, rìn sọ́tún, rìn sósì, ó rówó gidi gbà, òdodo Àgbàlá Gabriel ó pawó. So now, ṣó owó epo tó ń yọ kúrò bẹ́ẹ̀ báyìí, wọ́n ra epo nígbà tó ń lọ sí hospital tó ń bọ̀, wọ́n ra epo second time náà tó ń lọ tó ń bọ̀. Káṣẹ̀ sọ pé wọ́n ò lo epo àkọ́kọ́ yẹn tán, wọ́n ò lo epo ẹlẹ́ẹ̀kejì náà tán, at least gbogbo every other ministry work tó ń ṣe náà, ara ẹ̀ náà tẹ́pọ̀ bá ṣẹ́kù, ó ṣẹ́kù náà nìyẹn. Àǹtí ò bá pa gbogbo 30 million lọ́dọ̀ Àgbàlá Gabriel náà, Ọlọ́run tún máa rẹ́ lòmíì wá. What if Path wo àtàgbàlá Gabriel kò cross. Bàbá ṣe ń rò yẹn síwájú, ẹ jẹ́ ká máa rò sẹ́yìn. Èmi ò support Àgbàlá Gabriel o, bẹ́ẹ̀ sì ni mi support arábìnrin yẹn. Bọ̀ ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá, mo mọ̀ pé ẹ̀yin ọlọ́gbọ́n, ẹ̀yin ọlọ́pọlọ, ẹ̀yin olóye ẹ̀ lẹ́ ń wò wá. Bó o lè ṣe rí ọ̀rọ̀ yìí sí, ẹ jẹ́ darapọ̀ ní abala àríwísí, kẹ́ máa bá mi comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, kó ba lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Láì dènà pẹ̀lú, ẹ jẹ́ n sáré gbé fọ́nrán Àgbàlá Gabriel wọlé, kẹ́yìn náà kẹ́ wá gbọ́ gbogbo àlàyé ọ̀rọ̀ tí wọ́n ṣe nínú fọ́nrán eléyìí tí mo mú wá yìí. Ẹ má yí kún bẹ́ẹ̀, Àdàbà Tẹlifíṣàn náà lẹ́wà. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa.
Àǹtí tí wọ́n tó tán gbọ́ sí church through wife mi ni, torí wife mi àtẹnìkan jẹ́ ọ̀rẹ́, so ẹni yẹn ni wọ́n mọ kejì tó ń wá sí church. Wife mi ọjọ́ yẹn, wife mi ní àdáde ẹjọ́ wọ́n gbẹ́ nìkan bọ̀, wọ́n ṣe ó dà ń gbọ́ yẹ pé ẹ̀yin ìyá wa ẹ̀ ṣe kọ̀rọ̀ sí lẹ́nu. Wọ́n dẹ̀ wá. In fact, wọ́n ti wà ní church fún bí ọ̀sẹ̀ kan àbí 2 kó tó di pé mo ní no, case yóò gbọ́dọ̀ máa lọ báyìí, jẹ́ àgbé wọn. So á dẹ̀ gbé wọn síta. Ṣe mọ̀ wọ́n náà ní ₦13 million. Owó yẹn tiẹ̀ kọ́ kà mí láyà pé ẹ owó eléyìí pọ̀ o, owó eléyìí pọ̀ o, because ṣe mọ̀ ẹ torí wọ́n restrict page wa ń gbà kan, a ṣe ṣí mi ni. Ṣé eléyìí láti máa kó àwọn èèyàn lójú ni? Eléyìí ti pọ̀ ju bẹ̀tí nípa ìgbàgbọ́ ẹ jáwọ́ tó máa ṣẹlẹ̀. A dẹ̀ gbé wọn to the glory of God. Mo ti determine láti ìgbà tá a ti ṣe page wa pé we won't put down our account again, tó jẹ́ account personal àbí foundation account, pé nǹkan kálukú bá rí, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí kẹ́ máa lọ. Àwa náà rí, Ọlọ́run ló ń ṣàánú wa. Church wà lẹ́gbẹ̀ẹ́ kan, foundation wà lẹ́gbẹ̀ẹ́ kan, kò jọra wọn. Church lẹ́gbẹ̀ẹ́ kan, foundation lẹ́gbẹ̀ẹ́ kan, but kò síbi táwọn yẹn máa wá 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 ju church náà lọ, torí church náà la máa ń wà, church náà la máa ń wà. Ọlọ́run dẹ̀ ń tẹ̀síwájú iṣẹ́. Wọ́n dẹ̀ gbé wọn. Ó jẹ́ Friday kan tá à ń lọ sí Ìlọrin. Ṣùgbọ́n tá a máa dé ní Saturday, àwọn tí mo wá kàn ń pè àǹtí yẹn, báwo níṣẹ́ ti rówó? Àwọn tí rówó gan o. In fact, wọ́n ń send receipt sí ọ̀dọ̀ tèmi gan. Ìyẹn àwọn tó ń send owó, wọ́n ń send. Inú mi dẹ̀ ń dùn. Bá ṣe wá dé ìrọ̀lẹ́ Saturday ọjọ́ yẹn, ó dẹ̀ pọ́n ti rí bí 3 million bí 4 million, I forgotten. So wọ́n náà máa dáná fún àwọn aláìní, àwọn tó kù díẹ̀ tó ra máa ń dáná every Sunday fáwọn tó kù díẹ̀ káàtó fún wọn. Wá láǹtí yẹn ní àwọn máa gbé, àwọn máa dáná yẹn. Inú tiẹ̀ bí mi, mo ní láyéláyé, mo nílò ẹ̀yin kọ́lẹ̀ ń dáná fún wa tẹ́lẹ̀ náà. Oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, ẹ̀yin wo lè rántí? For the past 7 years, oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, àmàlà, rice, ẹ̀bà tá a ti ń sè, tó jẹ́ pé Ọlọ́run ń bo àṣírí wa. Ṣé torí pé wọ́n wá rówó? No, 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 mo yarí lọ́jọ́ yẹn. Kristi àlàyé ń gbọ́, mo yarí gan. Wọ́n ní no. So wọ́n wá gbé àǹtí yẹn wá bí, ó ní kàn jọ pé ẹ̀mí òun ṣe é ni. Ah, inú mi dùn, mo ní wow, tí wọ́n bá rí àwọn tó mórí báyìí, nǹkan yẹn máa tẹ̀síwájú. Agbà wọn láàyè, wọ́n ṣe, wọ́n dáná yẹn bí 800,000, torí iná tá a máa ń dá, iná yẹn bí 500,000 every Sunday. Bá ṣe máa ń dáná yẹn is 500,000. Bá ṣe máa ń dáná yẹn, excuse me, bá ṣe máa ń dáná yẹn is 500,000. A máa repo sí bọ́ọ̀sì, ó lóun máa ṣe gbogbo ẹ̀, ó lóun máa repo sí bọ́ọ̀sì tó fi fẹ́ lọ gbá wọn yẹn, ó lọ bí 800,000. I wasn't comfortable though. Mi ò fẹ́ àǹtí ní ká gbóhùn láìpò máa ṣe, and glory be to God, wọ́n sì tún ń dá owó yẹn sí. Ṣàwárí yẹn tó ṣe yẹn, owó tó fún àwọn team wa pé kán fi dáná Sunday, kán fi repo yẹn, òun ló tún wá trigger mi pé ah, téèyàn bá ṣe báyìí, jẹ́mi náà jẹ́ n tún gbé àǹtí ilé kan sí i. Ah, ẹni tán fi lè fún yàn lówó báyìí tó dẹ̀ ṣe báyìí, ó yá, because on the norms, wà ti gbé o ti rí over 3 million bí nǹkan, ó yẹ ká ṣe sílẹ̀, because èrò tún pọ̀, èrò pọ̀ ṣọ́ọ̀ṣì tí àwọn náà nídìí ìrànlọ́wọ́. Account ẹ̀ náà dẹ̀ dá sí wasn't my account, kò ṣe kan wọn fi one kọ̀bọ̀ wọn fi sí account mi. So ó yẹ ká ní kó máa lọ bẹ̀. Ní tó ṣe ní Sunday yẹn, ó wá trigger mi pé ah, èèyàn ló fowó lẹ̀ kan fi dáná fáwọn aláì àti fáwọn tó kù díẹ̀ káàtó yìí. No, jẹ́ kí n tún gbé. Ó dà pé after a week, mo tún wá tún gbé again pé ẹ jọ̀ọ́, ẹ bá rántí lọ́wọ́. In fact, mo tún sọ ọ́nù fídíò, mo sọ ọ́nù fídíò yẹn pé àǹtí, torí lọ́jọ́ Sunday tí àwọn èèyàn ń jẹun yẹn, mo jẹ́ kó yá àwọn èèyàn pé àǹtí tó sì kì í, òun ló fowó lẹ̀ tán fi dáná o. Àwọn èèyàn pray fún gan. Kì í sọ̀rọ̀ téèyàn fi pamọ́. It's not an hidden work. Kì í ṣe nǹkan tán ṣe ń kọ̀rọ̀ ní tí gbogbo church mọ̀ ni. Tí mo tún sọ, ọjọ́ ta tún gbé ní fídíò, mo tún sọ nínú fídíò. Àwọn tó bá wo fídíò yẹn, àwọn tí èso alábòsí, tẹ́ bá wo fídíò yẹn, mo sọ pé àǹtí, try o, Kódà ó fowó tán fi jẹun lẹ̀, kódà ó repo sínú mọ́tò, ó ṣe. There was a time tó sanwó lé àwọn kan ní church, tó sanwó lé àwọn kan ní church. Ṣẹ́rí ẹni tó bá ń wà àánú àṣàánú. Nígbà yẹn mi mo ní kàn lọ bá a pé àwọn kan jẹ wọlé 30,000, 30,000 àti 40,000. Èèyàn mẹ́ta ni, owó àwọn mẹ́ta jẹ́ 100,000. Ìwọ dẹ̀ ń ra àánú gbà lọ́wọ́lọ́wọ́. Mo ní kàn lọ bá a pé ẹ sọ fún àǹtí kó wá sanwó lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ó dẹ̀ kọ́ 100,000 yìí lẹ̀ lójú ẹ̀ náà ṣe fáwọn tí wọ́n jẹ́wọ́ lé 30,000, 30,000. Ìwọ tí wọ́n ń send owó sí, tó jẹ́ pé òun rí àánú yẹn gbà, ó dà fáwọn ilé nìkan, wọ́n dẹ̀ gba owó ilé yẹn gbà yẹn. Ó try níwájú Ọlọ́run àti ènìyàn. The lady tried because mo máa ń gbọ́ pé máa tún dáná wọ́n ní tó bá ṣe oúnjẹ, wọ́n ló máa ń fáwọn èèyàn jẹ lẹ́gbẹ̀ẹ́. Èmi ò ń sábà rí àwọn team wa ló máa ń rí, èmi ò ń sábà ń sínú church. So wọ́n ó try gan. Ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ó gbé bag rice kan gbà yẹn, ó ní kán gbé lẹ̀. Àǹtí, má worry iṣẹ́ inú church tún nìyẹn, má worry iṣẹ́. Ó tún lọ́jọ́ kan báyìí tán tún wá já bag rice kan síwájú ọ́fíìsì mi. Ta ló lélẹ̀? Wọ́n láǹtí yẹn ló ní kán gbé wá. Àǹtí, ó ti pọ̀ jù, why all this? Ó try. Gbogbo tẹ̀mí rí nìyẹn tí mo fi gbé lẹ́ẹ̀mejì, tí mo fi pé téèyàn bá ń ṣe báyìí, ó yẹ kó ra àánú gbà, pé téèyàn bá lè ní ojú àánú tó báyìí, if this lady could be this merciful, ó yẹ kó ra àánú gbà. Ni mo tún wá mo gbé tó ẹ̀mẹ́ta, mo gbé tó ẹ̀mẹ́ta. So bóyá upper week náà wá náà, èmi wá lọ bá mo ní wá ẹ ṣe bó ti ní bí 6 million ti wà ní account ẹ̀ báyìí, àbí six plus, wá máa lọ sí hospital. So at the fixed date, that was upper week Tuesday, èmi náà lọ. Ó repo sí mọ́tò church, ó repo sí mọ́tò mi, gbogbo wa lọ sí hospital. Mo tẹ̀lé wọn. Àlọ́ àwọn tó bá rí wa ní Ṣàgámù lọ́jọ́ yẹn, nínú Ṣàgámù, mi ìrántí orúkọ area yẹn mọ́. Ó kọ́kọ́ gbé wa yà lọ ṣe test. Ìdí tá a dẹ̀ fífẹ́ lọ hospital lọ́jọ́ yẹn ni pé thank God, ó ti rí 6 million. Last video tí màá ṣe fún ẹ sìn, jẹ́ kó jẹ́ pé a ti dé hospital, wọ́n ti admit ẹ, màá wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ káàsán, ẹ̀yin èèyàn wá o, lady ti wà lọ hospital o. Owó tó ti rí báyìí, owó tó ti rí báyìí, 6 million plus o, ó ti wà lọ́sítù. Ẹ má dáwọ́ oore dúró, ẹ má dáwọ́ àánú dúró. Week Tuesday yẹn pé that was the last live tí màá ṣe fún, that was upper week Tuesday. About the hospital, ó ṣe test àkọ́kọ́ níbì kan, a tún kúrò ńbẹ̀, a tún lọ bì kan. Ibẹ̀ yẹn wọ́n dúró 4 hours. Mo rò pé bóyá scan ni àbí test. Ìfá ńgbà tó sú mi nínú mọ́tò, èmi gba eatery kan lọ, ibẹ̀ ni mo jókòó sí because a ní láti jókòó close to 4-5 hours nínú mọ́tò pé ṣe mọ̀ pé àti pé wọ́n ń ṣe scan lọ́wọ́, àdúró. Ìtawà dẹ̀rọ ni pé ọjọ́ yẹn náà máa admit ẹ̀. Lo and behold, wọ́n admit ẹ̀ mọ́ lọ́jọ́ yẹn. A waste owó epo la waste owó epo bẹ́ẹ̀, a waste ẹ̀ torí pé ara nǹkan tó fẹ́ ṣe náà ló lọ ṣe. Ó lọ ṣe scan àti test, a padà wá sílé. So n ta tún wá sọ ní gbòkè tó bá tún di next week Tuesday, pé next week Tuesday náà máa admit ẹ̀. That was Tuesday tó lọ yìí, Tuesday jarun yìí. Èní ni Saturday, kí n dé tòní òní 28. Àtúwọ́n padà lọ ní Tuesday. Èmi ò bá wọn lọ because n tó sọ fún wa ni pé ó ní wọn tún ní tí admit òun kò tún fẹ́ lọ ṣe another test again. Ó tún repo sínú mọ́tò, ó repo sínú mọ́tò, òun àtàwọn team wa tún lọ. Wọ́n lọ, wọ́n bá a dúró. In fact, wọ́n ní wọ́n náà tún lọ jìnnà bẹ́ẹ̀. Ògo ní fọ́lọ́run, wọ́n ṣe another test bẹ́ẹ̀. Èmi wọ́n pé okay, fine. Ìgbà tó ń ṣe test kiri báyìí, ọjọ́ wo gan ni, ọjọ́ wo náà fẹ́ lọ admit ẹ fún surgery tó fẹ́ ṣe? So bọ́n ṣe wá dé lọ́jọ́ yẹn, bọ́n ṣe dé ní alẹ́ Tuesday, bọ́rọ̀ yẹn ṣe wáyé náà ni wọ́n dé lálẹ́ Tuesday. Bọ́n ṣe dé, èmi wà ní ọ́fíìsì. So bí màá kàn ṣe bọ́ta, mo kàn rí mọ́tò kan ta. Mọ́tò yẹn, wọ́n bá ń di ẹrù ẹ̀ síbẹ̀. Ń bá pe méjì náà àwọn team wa pé, "Kí ló dé? Kí ló ṣàǹtì? Ebe ẹ̀ṣẹ̀ ti hospital dé ni, abẹ́ ẹ̀ jàbọ̀ ni? Ebi mọ́tò church ló gbé yín jáde ń sìn láti àárọ̀ tẹ́ ẹsẹ̀ dé lálẹ́ yìí, tí ó di bíi family mẹ́fà lọ àbí nǹkan wáyé. Kí ló dé? Kí ló ṣe àǹtí? Ṣé kò sí? Ṣé ẹ ti ṣe test tán? Ọjọ́ wo la fẹ́?" Because èmi sì múra pé level ẹ̀ sì kú ẹ̀ẹ̀kan lọ sí hospital upper week Tuesday tá a dó láti àárọ̀ dálẹ́. Ebi Tuesday tó tún lọ yìí náà tún lọ hospital lẹ́ẹ̀kejì. Fídíò kí ni ẹ̀ wá ń bí náà. Fídíò ẹ̀ wà ń bí náà, fídíò ẹ̀ bí náà. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí pé owó bẹ́ẹ̀, àwọn team wa báyìí, wọ́n ní owó báyìí, wọ́n lówó báyìí.
Ṣèbí nínú àánú náà ti ń ṣàánú. Èbí nínú táwọn yẹn bá ṣe fún ẹnìkan, ah, ìwọ rèé, àwọn ibìkan ló ti lọ tẹ́lẹ̀, ṣé wọ́n rí kankan fún ẹni? Ìwọ gan débí o láwọn ibi tó ti lọ, o ní kíní kan wọ́n dá 90,000 fún ẹ, ẹ kíní kan wọ́n dá 70,000 fún ẹ. Àwọn èèyàn dá millions of naira. Ẹni tí wọ́n jọ wá gan tó jẹ́ brother wọn, ẹ̀yin tẹ́ bá rẹ̀ ní báyìí tó ń gbé lọ tó ń gbé lọ yàgbẹ́, ẹni ẹ̀ gan wọ́n jà ní ẹni ẹ̀ náà sá lọ. Ṣèbẹ́ nìkan la fà kalẹ̀ nínú foundation tó ń gbé ẹ káàkiri, ìbẹ́ nìkan náà fà kalẹ̀. Ṣèbí nínú àánú tó orí gbà, inú ẹ̀ náà làwọn tó jẹ́ foundation workers ẹ́ bínú, ṣèbí inú ẹ̀ náà làwọn náà ó ti gbà salary wọn, àwọn tó jẹ́ foundation workers. Ìbẹ́ nìkan ló ń gbé ẹ káàkiri, ìbẹ́ nìkan ló jẹ́ driver. Ṣe ẹ́ báwọn èèyàn ṣe máa ń ṣe báyìí náà, àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí. Once a foundation is a foundation. Àwọn tó dẹ̀ jẹ́ workers foundation, ìbínú foundation náà ni wọ́n ti benefit. Wọ́n ní wọ́n gba 4 million àbí kan, níbo náà ti gba 4 million? Oníkan dáná fáwọn tó jẹ́ láìní, orí po sínú mọ́tò fi gbé lọ. Ohun tí mo kàn wá rí ń bẹ̀ ni pé ẹlòmíì kan sáà ń wá ọ̀nà láti jára rẹ̀ bọ̀. Ẹ̀hún tẹ́ ìdẹ̀mú ni pé ẹni tí Ọlọ́run bá ti gbé ga, ó ti gbé ga ná. Foundation àti church ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó ń ṣàánú tèmi ọ̀tọ̀, ìtọ́rí àánú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Foundation, wọ́n ń gbé èèyàn, wọ́n ń ṣàánú fún wọn. Sẹ́mi ni mò ń di kámẹ́rà mú ni? Sẹ́mi ni mò ń gbé èèyàn káàkiri ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tó wà lábẹ́nú, sẹ́mi ni mò ń ṣe ni? Èmi kọ́ ni mò ń ṣe é. Àwọn wọ̀nyí náà, inú wọn gbọ́dọ̀ dùn. Ọjọ́ wo ni mo gbé workers kan wá sọ̀rọ̀ ẹ pé bá ń ṣàánú workers mi o? Láyéláyé, ìbínú àánú náà ni àánú wà, ìbínú àánú náà làánú wà. Wẹ́ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin nu Ọlọ́run nu, oníkálukú ó gbà bó bá ṣe ṣe lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ní ti Àgbàlá Gabriel Foundation, ọ́ a ti di àpáta tí ò ṣe forí sọ. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá wa ti di ẹyin, bó bá kàn forí sọ, orí ìró kan tún yánga. Àdìwà dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń pariwo wa náà, àwọn tí ò tún mọ̀ wá tó tún mọ̀ wá sí. In fact, àná yìí ni wọ́n tún dábì 4 million. Àná yìí wọ́n tún dábì 4 million kí n pé fáwọn arúgbó. Wọ́n tún dábì ₦4 million pé Àgbàlá bá a kún fáwọn màá tún bẹ́ẹ̀ lómi gan láàárọ̀ yìí. Bàbá kan, ìrànṣẹ́ Ọlọ́run, wọ́n ní stroke. Bàbá yẹn ti wù àti pẹ́ àfàkáǹtì bàbá ọlẹ̀, bàbá lẹ̀, bàbá ó lọ tún ara wọn ṣe. Ẹ sáàfẹ́ dènà máwọn tán fẹ́ rà àánú gbà, ẹ̀fẹ́ ẹ̀ lè dènà mọ́ wọn. We won't stop it. Come 100 times, à ní stop ẹ̀. Come 100 times, àdàbí tó bá jẹ́ pé ọgbọ́n àti jẹ, ọgbọ́n àti mu táwọn ò fi jẹun, táwọn ò fi mọ̀ làwọn lóyún, táwọn ò jẹ, táwọn mu, Ọlọ́run ti ṣe. Ògo ní fọ́ bẹ́ẹ̀. Kò possible kó o rà àánú gbà. Àwọn sà, àwọn tó dẹ̀ jẹ́ team tán dẹ̀ ẹ́ ṣe mọ̀, àwọn tó ṣùgbà rẹ, inú àánú làánú gbé. Then number two, àwọn èèyàn kan náà tún wá tó jẹ́ pé wọ́n nìkan kọ́ lọ sick inú ṣọ́ọ̀ṣì. Ọ̀pọ̀lọpọ̀ náà nílò àánú tó jẹ́ pé inú àánú yẹn náà ti ṣàánú. Inú àánú la ti ń ṣàánú. Ẹ wá gbọ́ o, ẹni bá rà àánú gbà tó wá ṣàánú nínú àánú, ẹni bá rà àánú gbà tó wá ṣàánú nínú àánú, àánú ò ní tán lé ẹni yẹn. Ẹni tó rà àánú gbà tó ṣàánú nínú àánú tó rí, àánú ò ní tán lórí ẹ̀. Lè jábọ́ bẹ́ẹ̀ kúrò lórí ẹ̀. Igi tọ́lọ́ ti gbè ní kò léwó. Ẹ jẹ́ ń kí ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ máa ń support jàre. Ah, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe kẹ́ ẹ tó dáwó kó tó pé millions of naira. I appreciate you. Gbé tí ẹ kalẹ̀ kó o ní kán dáwó sí i. A gbé Ọlọ́run ga o. Ọlọ́run àwọn àpòstélì, ó ṣé o. Ọlọ́run àwọn bàbá wa, ó ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn yìí o, mo dúpẹ́ o. We are not stop. Àwọn kan pè mí lálẹ́ àná, Àgbàlá, àdáwọ́ dúró, à ń tẹ̀síwájú. Ẹja mẹ́ńtó kàn Àgbàlá sí báwa là ń dáwó, kò sú àwa. Àwa rí n tẹ́ ń ṣe, adẹ̀rí pé bó ti tọ́ bó ti yẹ lẹ́ ń ṣe. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa yẹn. Mo gbàdúrà fún yẹn, ní jábọ́, ojú ò ní tì yín, ayé ò ní mú yín o. Ẹ máa tẹ̀síwájú. Ah.
Ẹ tún káàbọ̀ padà, èèyàn mi. Bò lẹ ṣe rí sí? Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ẹnu oníkàn báyìí náà la ti ń gbọ́ pọ̀n, bẹ́ẹ̀ sì ni ẹnu ọlọ́fà náà ni a ti ń gbọ́ mọ̀tá. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Àgbàlá Gabriel yẹn. Kí ni nǹkan tẹ́ rí sí? Ẹ jẹ́ darapọ̀ ní abala àríwísí, kẹ́ ẹ bá mi comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ máa bó sí àṣẹ, ẹ máa bó kárakára, bẹ́ẹ̀ náà nìkan bá mi bó káàkiri tààràtààrà kó bá tètè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Ẹ á ní rí jù báyìí lọ lórí ilé tí a mú wá fún yín ní sáà yìí. Bó bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀pọ̀ pátá náà lẹ́ láǹfààní láti máa gbọ́ Àdàbà Tẹlifíṣàn. Ẹ̀yin tẹ́ ń balẹ̀ sórí ìkànnì fúngbà àkọ́kọ́, tẹ̀ tí follow abẹ́ tí subscribe, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Aago kélébé kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bẹ́ẹ̀ ni wọ́n ń pè òun gangan ní ó máa ta yín lólobó ní gbogbo àkúgbà tàbá ti ń jo fọ́nrán sórí ìlà yìí. Àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́, iná ń jó, ẹ̀yẹ̀lé gbéra ńlẹ̀. Àdàbà a tún ti fò fẹ̀rẹ̀, awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.
Agbe ní gbére pàdé olókun, àlùkò ní gbére pàdé ọlọ́ṣà.
Òdídẹrẹ́ ní gbére pàdé wọn lóde Ìwó. Fún ìwọ ọmọkùnrin tí nǹkan rẹ̀ ò ṣe déédéé, ìwọ ọmọkùnrin tí ìyàwó rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ mọ gbọ́ jìgìjìgì lára lójú lọ mú kára rẹ̀ ó tó le, ìwọ ọmọkùnrin tó ń retí ọmọ bíbí, ìwọ ọmọkùnrin tó fẹ́ ṣe nǹkan tó dáa láyé pẹ̀lú aya rẹ̀ tí ìfàyàlòyà tí ó fi di nǹkan tó dáa, ìwọ tátọ̀ rẹ̀ ń sàn tí ò kí tó láti dọmọ, ìwọ ọkùnrin tára rẹ̀ ò le, ìwọ ọkùnrin sẹ̀ẹ̀kan dìde, ìwọ ọkùnrin tátàn rẹ̀ ò dúró déédéé, ìwọ ọkùnrin tó ń retí ọmọ, ìwọ ọkùnrin tó ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó, ọgbọ́ Capable Herbal Energy Capsule ló nílò fún gbogbo àìṣedéédéé ara rẹ kó o lè jẹ́rìí sọmọ bíbí àti nǹkan tó dáa láti ṣe.